عرفت بها عدوي من صديقي.
جزا الله
كل خير، وإن كانت تغصصني بريقي، وإن كانت تغصصني بريقي، وما شكري لها حمدا، ولكن عرفت بها عدوي من صديقي، عرفت بها عدوي من صديقي.
Lẹ́ẹ̀kan sí.
جزى الله الشدائد كل خير، وإن كانت تغصصني بريقي،
خير خير. وإن كانت تغصصني بريقي،
وما شكري لها حمدا،
ولكن
عرفت بها عدوي من صديقي، عرفت بها عدوي من صديقي.
Orin Ìmáàmù Ṣàfi'í lónìí Lè ń tọ́wà ashhar.
رحمه الله.
Nígbàtí wọ́n ń sọ ń pa ìyà, wàhálà, dàmúdáàbò tí àwọn àfáà kan lójú ọ̀nà wíwá ìmọ̀. Ìmáàmù Shafi'i rahimahullahu ta'ala, Kama araftum, nasha'a yatiman.
Àmín.
Nasha'a
Yatima.
Àwọn tí ó rí bá nínú àwọn àfáà ìmọ̀níyàwó.
يا رب.
Wallahi, wọ́n afradu at-tasnif fi man nasha'a yatiman min ahli ilmi. Imam wa Ahmad nasha'a yatiman.
رحمه الله.
Abu Hanifa nasha'a yatiman.
رحمه الله.
Wọ́n pọ̀ báwọn tí wọ́n fẹ́ ní tó jẹ́ wípé wọ́n dàgbà ní aláìní bàbá nù. Ìpẹ̀lú tó wá mú Imam Shafi'i,
رحمه الله.
Màmá rẹ̀, màmá àfà, wọ́n jẹ́ ìyá rí pípọ̀. Wọ́n bọ̀ wá mú lọ lékí débi pé àfà máa ń káàkiri orí àtàn láti lọ sa egun ẹran nígbà àwọn òrí bí tí wọ́n ó ti rí owó ra tákàdà tàbí pépà tí wọ́n lè máa kọ kéwù sí. Nǹkan tí wọ́n fẹ́ kọ wọ́n máa kọ́ bẹ́ lọ́pọ̀lọ́ ìsíwà. Wàhálà ìwá pọ̀ tí àfá àwọn fi padà wà mọ̀ wípé inú ilé aláìní ni bàbá yìí ti ń wá. Àwọn sì rí pọ́ máa kéyì àwọn ọ̀kọ́ ní ìtẹ́lẹ̀ méjì tí ó fi máa àfá wa ní kí n torí owó lérù rẹ̀ ilé kéwú. Jàmáà, tọ́bá tọ́lọ̀bá máa yíwa, á sọ ìtàn àwọn sálàf bí wọ́n ṣe lé lórí ọ̀rọ̀ owó lé kéwú fún àwọn fúnlé ayé wọn àti ọ̀lọ́ ọmọ akẹ́kọ̀ọ́. Fún ta ni o?
Fúnlé ayé wọn àti ọ̀la ọmọ akẹ́kọ̀ọ́.
Ilé ayé tí a káfọ́ ọmọ jára mú.
Àní parọ́ fún yín.
Ilé ayé àti ọmọ akẹ́kọ̀ọ́ náà kó náà lè mọ̀ wípé àìmọ́ wò ìwọ̀n tá bá ti mọ̀ kéwú. Àìmọ́ sí kí ni o?
Òyìn wọ̀.
Tó bá ti jókòó tì pẹ̀lú òdodo, ebi ò lè pọ́. Gbogbo tójú ọwá wá rí ńgbà náà, àfáà wá kójọ sínú ọpọlọ. Ǹjọ wọ́n lọ lé kéwú tí ó sì nǹkankan tí wọ́n jẹ, kò sì sí pé wọ́n tó dé bá nǹkankan lé. Ìjọ wọ́n mọ̀rọ̀ lé kéwú gbogbo àlá ní ìlọ́n wọ́n wá ní jazallahu shada'ida kulla khairin. Gbogbo ìfúnpínpín, gbogbo ìdààmú, gbogbo wàhálà tó bá wọn nígbà táwọn ń kéwú lọ, Ọlọ́run bá wọn san wàhálà lẹ́san olóore.
Jazallahu shadaida kulla khairin.
Àdánwò gbà tó mú omi lójú mi, tọ́lọ̀ fún omi lójú mi, àìríjẹ àìrímu tí mo rùn mọ́ gbogbo nígbà tí mo fi ń lọ lé kéwú.
Àìrórun sùn.
Àìróorun sùn. Ọba dẹ́dà bá ń san gbogbo wàhálà lẹ́san olóore.
Jazallahu shadaida kulla khairin.
Àwọn ìwọ́n ń wo ìmáàmù wípé ọ̀rọ̀ yóò so mọ́ra wọn. Àbáfọ́ ọmọ tí ń pè ní àdánwò mọ́ ni. Wa in kanat Tughassisuni biriqi wa in kanat tughassisuni biriqi.
Torí wa in kanat tughassisuni biriqi, wa in kanat tughassisuni biriqi.
Bó ti ẹ̀ jẹ́ pé àwọn ìnira àdánwò yìí wà láìfòró yìí ẹ̀gún ní ọ̀lọ́nà fún kò sí gbé mi. Kìí tí mo tún tọ́ kí n tó pàdé rú ẹ̀mọ́ o, ṣùgbọ́n mo gbàbẹ̀ kọjá, mo sì yẹn yọ. Bí mo ṣe wá yẹn yọ, ẹ jẹ́ n wá sọ oore tí mo rí mẹ́. Wa ma shukuri laha hamdan walakin.
Wa ma shukri laha hamdan walakin.
Bí mo ṣe ń kí àdánwò yìí, ìnira yìí, ìfúnpínpín yìí, kìí ṣe pé mo ń yìí o, ìyìn sọ pé mo ń fẹ́rú ẹ̀ fọ́mọ mi o, àwọn ti kọjá ń bẹ́ o, ìyìn sọ pé mo ń fẹ́rú ẹ̀ fọ́mọ ọ̀rẹ́ mi o.
Wa ma shukri laha hamdan walakin.
Ṣùgbọ́n mo ti ara àwọn wàhálà àgbàtà wà kéékèèké táwọn wá ìmọ̀kì, mo ti bẹ̀ sórí ire kan. Kí oríire náà? Àrọ̀fútù bí i àdúwí min sadiqi, àrọ̀fútù bí i àdúwí min sadiqi.
Torí araftu biha aduwwi min sadiqi, araftu biha aduwwi min sadiqi.
Ó jẹ́ ń dáwọn ọ̀tá mi mà kí n lè jọ àwọn ọ̀rẹ́ nínú wọn. Níbo ní wá ní ẹ̀ tí lọ lé kí ó nù ibi iṣẹ́ ń dẹ̀mú tó bọ́ wá kẹtẹ́ kí ọmọ sí kí ọmọ sí kí ìbáwọ̀ ọmọ fún ní 20 naira yóò sì wá mọ́ bá ní pẹ́ díẹ̀.
Ọlọ́njọ́.
Ọwá sì dúró léyá àwọn fún lọ́rùn ẹran ìdí ọmọ sí kí lọ mẹ́fẹ́ ọ̀lẹ́ ní ìṣe gbogbo àwọn ẹgbẹ̀rẹ̀ mẹ́sùkú ìjọ́ lọ́kọ́sẹ́ lọ́kọ́sẹ́ ìkàn tẹ́lá àfáà ọ̀lẹ́ ní tẹ́lá àfáà gbogbo ọtí ń mọ́mọ̀ wọn. Àrọ́ fún tó
biha aduwwi min sadiqi, araftu biha aduwwi min sadiqi.
Ẹbílẹ̀ yọ́ máa tọ ojú àwọn ṣọ́ọ̀bù káàkiri gbági náà ni. Ẹgbẹ́ alájá bóò tún iṣẹ́ nídìí yàsí lónìí. Alájá bóò ní iṣẹ́.
Yàsí méje.
Mo kó sàwákàwá.
Yàsí méje 5,000.
Mo sì ti àkú mẹ́ta. Ṣẹ́ ní ìdìkan bẹ̀.
Araftu biha aduwwi min sadiqi. Araftu biha aduwwi min sadiqi.
Nígbò ní ọwà márìsì, ṣé wà lè fún ọmọ tí ẹ?
Eléyìí.
Bí ó ṣe gbónà. Gbogbo tí ó wí, gbogbo wọn, ṣàdáìdù yẹn jẹ́ mà wípé àṣẹ inú àwọn tí mò ń rò lọ́rẹ̀ ibẹ̀lọ̀ta wà. Ọwọ́ bá jọ mo rọ́rọ̀ ẹnu ẹnu kọ́kà ilé ike wọ́n máa wá máa yàbá gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ní ọlọ Amẹ́ríkà.
Allah.
Àdúgbò bí ó kù sí náà lọ agboolé ni ó kù sí.
Èyàn máa ké ṣe ẹ̀rẹ́ nìkan kó kéwú kó sórí rẹ̀ rí ọ̀rọ̀ bú. Wa ma shukri laha hamdan walakin araftu biha aduwwi min sadiqi. Araftu biha aduwwi min sadiqi.
50 million naira mẹ́lẹ̀ báyìí fún ẹnìkan nù yín tó bá lè dìde kó dákọ olówó márùn tí gbogbo ayé ń gbókò ẹ̀dì sí, tí wọn ò sì lè má sọ̀rọ̀ ní mọ́sálásí kan látìgbà tí Imam Ṣàfi'í ti kú tí wọ́n jọ lògbà dì sí.
Allahu Akbar. Kó sólù ẹ̀.
Náà 50 million ló tàn ọgbà fún èyí náà. Gbogbo alájọdá àkílù mẹ́mẹ́, ẹ̀sọ́jọ́ rárá mẹ́mẹ́.
A'anakumullah.
Wọ́n ní òtún àwọn ọya times 2.
Àánúkúnmùlá.
100 million.
100 million.
Percent tí ó dìde rú ẹ̀.
Times 3.
150.
Ó dé lò. 300. Wọ́n láfẹ́ bílíọ̀n ní ọ̀tí àwọn lọ́rùn. Ọ̀rẹ́ ẹgbẹ́ sáfẹ́ bílíọ̀n. 500 million. Fẹ́ tó bá lè dákọ̀ olówó márùn-ún tó ìjẹ̀kúta bá bọ́ gbá kí ń bẹ̀gbà àbí náà máa gbọ́ wọ́n máa sọ mọ́sálásí wa tó àtàwọn máa mú ṣàfíjọ ló gbà tí ayé ń dákọ̀ ẹ̀dì sí ẹ̀sọ́ ta lọ́sẹ́kù náà ẹn tó jẹ́ pé nù owó lè mọ́sàdúà fún ní mọ́sálásí kẹ́ gbogbo àgbáyé ìkílẹ̀ ò tó sú bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú Imam Ṣàfi ẹ̀dàkọ̀ ẹ̀. Ẹn táwọn èèyàn lè mọ́ fìlẹ́fọ́nà lẹ́pẹ́ à kí n tàfà ìkọ́lẹ̀ afẹ́ kí a rí àgbà àfà tọ̀fẹ́ bá ní tú àrísálà Imam Ṣàfi kẹ́nìkan wá kó fẹ́ jókòó ní mọ́sálásí nìsìn ẹ̀rì tán tó lábùrẹ̀ rí wọ́n ma wá min kulli fajjin àmì wọ́n wà jókòó, wọ́n wà gbọ́. Ẹ wá sọ bí ó bá ti sọ wípé ọ̀kan nínú àwọn olówó láyé Ìmámù Ṣáfì Àṣẹ wọ́n ti ilẹ̀kùn máwọn aṣọ rẹ̀ kan tí wọ́n pín. Wọ́n wá fẹ́ pín ní mọ́sálásí Green Mosque. So gbogbo ẹni tí ó but bàbá yẹn ti wáyé tó gbà wọ́n bàbá tí wọ́n fẹ́ pín ikú rẹ̀ tó jólówó yìí. Wọ́n máa ti lé bí 400 years ago. Ó ti lé 500 years ago. Ó ti lé ní 800 years ago. Ó ti lé ní 100 years ago.
Ní tí wọ́n lò ń gbà náà bá gbà mọ́ mọ́, kọ̀sẹ́ tí ó lọ.
Irú aṣọ wo wa ni?
Oníṣẹ́ inú lẹ̀.
Òun rò sí máa já.
Tó bá sẹ́kù.
Kí ló kù bá iṣẹ́? Jàmáà, kí lèmi àti yọ́ máa sọ fún ìpọ̀njú tàà rí bá ṣe ń bọ̀ lékè?
Jazallahu shadaida kulla khairin wa in kanat tughassisuni biriqi wa in kanat tughassisuni biriqi. Wa shukri la hamdan walakin araftu biha aduwwi min sadiqi. Araftu biha aduwwi min sadiqi.
Ìgbà tá ń ké ewu là ń wá kìsà.
Àwọn kìsà.
Là ń mú gàárì nínú òtútù.
Tí ò sí ṣùgá.
Oúnjẹ kan lódidi ọjọ́ kan.
Tàbí kọ́ mọ́ sí kankan.
Ọlọ́run gbẹ̀san dé, ó ti yí padà.
Ó ti yí padà.
À ń jẹ chicken, à ń jẹ turkey.
Live turkey, live turkey. Kìí ṣe olóòrùn turkey o, live.
À ń jẹ chicken, à ń jẹ turkey.
Turkey o.
À ń wọṣọ gidi, à ń wọ bàtà.
Àwọn
À ń pò ògúnfe jẹ.
À ń lò mọ́tò, à ń rè Mẹ́kà.
À ń pò ògúnfe jẹ, à ń pò ògúnfe jẹ nínú ilé wa.
À ń pò ògúnfe jẹ nínú ilé wa. Láláì ṣe ọjọ́ ọdún iléyá.
Ọlọ́run ṣe o.
Ẹ̀san ló dé,
ayé ẹ má kanra. Ẹ̀san ló dé,
ayé ẹ má kanra.
Ẹ̀san ló dé, ọ̀tá ẹ má kanra. Ẹ̀san ló dé, ọ̀tá ẹ má kanra. A'anakumullah.
Jazallahu el-wakila khairal jaza.
Amina.
Mo kàn nídìí ẹnìkan tí ó tú àbí kí n pẹ́ tó bá wù mí. Tí má ti pẹ́ tó wá tí wù mí, gbogbo ilẹ̀ fẹ́rì tí ọ̀bà rí tú o. Tẹ́nìkan bá bóòdì á ti ẹ̀wù pé ó gbìyànjú. Àwọn obìnrin náà nawọ́ ìdẹ̀fẹ́ pé obìnrin ṣáájú ọkùnrin.
Ọlọ́njọ́.
Wa laysa dhakaru
Kal-untha war-rijalu qawwamuna 'ala an-nisa.
Ayi.
Ṣé ṣe ń ṣe àyà ni?
Walahunna mithlu alladhi alayhinna Walirrijali
Bil-ma'ruf. Alayhinna daraja.
Daraja.
Ṣé ká wo bí ọ sọ ń gbà náà?
Lálá.
Ṣé ká wo bí ọ sọ?
Ọwọ́ ta ní fi.
Kọ̀sẹ̀ tí ó tú.
Ọwọ́ ta ní fi.
Ẹni tí ó bá tú pọ̀gbọ́rọ̀ tútù kútù o. Èmi ò tútù kútù o. Ọya. Tafaddal.
Kíni ọ̀njọ́?
Jazallahu shada'ida kulla khairin. Ọlọ́run bá ń san gbogbo ilé, gbogbo wàhálà yìí, Ọlọ́run bá ń san lẹ́san. Ẹ̀san wo? Torí pé wa in kanat tughassisuni biriqi, wa in kanat tughassisuni biriqi. Kódà kó ṣe pé bó ṣe ń gbomi, bó ń gbomi mọ́lẹ̀ lọ́sàn, tó ń gbomi mọ́lẹ̀ ní òru, mi ì rí sí, kó máa gbomi mọ́lẹ̀ lọ. Ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ni.
Ṣé n tí máa mẹ́lò tú?
Wa in kanat tughassisuni.
Wa in kanat Jazallahu shada'ida kulla khairin.
Jazallahu shada'ida.
Ọlọ́run bá ń san gbogbo ilé oko yìí, bá ń san lẹ́san.
Bá ń san.
Bá ń san ní ẹ̀san.
Kí nìkan náà?
Ẹ̀san rí, bá ń san lẹ́san rí.
Ta ló ń tàn?
Gbogbo wàhálà yìí, gbogbo ilé oko yìí.
Wàhálà wo?
Wàhálà nú ẹ̀kọ́. Ọlọ́run bá ń san gbogbo wàhálà nú ẹ̀kọ́ yìí, bá ń san lẹ́san rí.
Bẹ́ẹ̀ni.
Wa in kanat tughassisuni biriqi. Kódà kó ṣe pé ó ń mú mi lójú mi, ó ń jẹ́ kẹ́gùn máa.
Naam. Bismillahirrahmanirrahim. Jazallahu ash-shada'ida kulla khairin. Ọlọ́run, gbogbo wàhálà tí mo ṣe, gbogbo ilé kókó tí mo bá pàdé nígbà tí mò ń kó ìmọ̀ jọ, bá ń sẹ̀san wàhálà yẹn.
Ọ wà sọ bí méjì àbí mẹ́ta ń bẹ̀.
Àárùn lọ. Bí kó jẹ́ pé tá bá ń lọ lé kó bí 700 ní ó gbé wa délé kó, ṣùgbọ́n tí ń bẹ́ lápò kò ju 500 lọ.
Tí ẹ gangan. Tó fojú bá.
Sópinlẹ̀ yẹ kọ́ wọkọ̀.
A fi
Níbi ayé dé
Ṣẹ̀ṣẹ̀ ń gbọ́. Ẹwọ tó ń pẹ́ wọn lọ.
Lórí títí ọlọ́dà lọ́bẹ̀ rí bọ̀.
Lórí títí ọlọ́dà.
Lórí títí ọlọ́dà.
Tí èsì pọ́ máa fi ọwọ́ ya ọ̀nà.
Nínú igbó.
A fi àfẹsẹ̀ gbé yòókù.
Ẹsẹ̀ wo ló fi gbé?
Ẹsẹ̀ kan ló di gbogbo ẹ̀.
Ọ sọ pé bí kó ojú tó lọ lé kí ó láì mọ́ntọ́ jẹ.
Bẹ́ẹ̀ni, àárùn lọ. Tó yẹ pé tábà sì tún padà sílé náà kò tún ságbọ̀kán lè pé tábà tún dé.
Sọ ọmọ pọ́ ní ìtásọ lé kí òun rẹ bá bẹ́ òní wá.
Àárùn lọ.
Olórun.
Naam,
Ó ní pọ́líṣì ń tán.
Ọlọ́njọ́.
Kò rí bàtà
Kò bàtà, kò rí bàtà kùn.
Àárùn lọ. Gbogbo àwọn wàhálà yìí, àfáà ní Ọlọ́run dákun bá ń sẹ̀san wàhálà yẹn.
Ó lọ lọ ṣe screen ojú iPhone ní òròdù. Ohun àmọ́ pé wọ́n pẹ̀ bá wọn síbẹ̀ wọ́n parí ẹ̀.
Àárùn lọ. Wà in kanat tugassisuni biriki, bó ti ẹ̀ jẹ́ pé nígbà tí mò ń ṣe wàhálà yìí náà. Naam.
Ẹ̀ tí tùkẹ́ ọ̀rọ̀ yìí àdàrọ̀ jazallahu shada'ida.
Naam, jazallahu shada'ida kulla khairin, gbogbo ilé kókó tí mo bá pàdé nígbà tí mò ń wá mọ́ yìí, Ọlọ́run bá ń
Ilé gbogbo àwọn jámù ní fún ṣẹ̀dídà.
Gbogbo àwọn ilé kókó tí mo bá pàdé, Ọlọ́run dákun bá ń sẹ̀san rẹ̀ kulla khairin. Bá ń sẹ̀san rẹ̀ fún mi.
Àwọn ti jẹ́ ẹlòmíì.
Bí n tójú Ebi n tójú rẹ̀ kàn lọ fẹ́ ṣàdúrà fún.
Barakallahu fi. Òun tún kí gbogbo àwọn àgbàlagbà jẹ́ mẹ́mẹ́sàlásí wọn ọ̀gbọ́ yé in tó sì ń tún yé wọ èyí tí ìmọ̀ kí wo.
جزا الله شدائد كل خير.
Ọmọ àwọn tó ń tún ní fún mi. Àbáwọn olùwọ́n fẹ́ kọ́ wa ń gbà náà.
Àyà jazallahu shadaida kulla khairin. Ọlọ́run ọba dẹ́dà, gbogbo àwọn ilé kókó, àwọn wàhálà tí mo kojú lásìkò tí mo ń kó wọn jọ, bí àìlójú oorun torí pé mo ń wá mọ̀, bí ká àìrí nǹkan jẹ torí pé à ń wá mọ̀,
Barakallahu fi.
fífi èbú àwọn èèyàn, ká máa kọjá náà èbú àwọn èèyàn nítorí pé à ń wá mọ̀, tí mo kọjá ń bẹ̀ nígbà tí mo ń wá mọ̀, Ọlọ́run bá ń ṣẹ̀san fáwọn ilé kókó yìí, bá ń ṣẹ̀san dáadáa fún wọn.
Barakallahu fi.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò wáyé àwọn èèyàn gbà ó ṣe máa tọrọ ẹ̀san dáadáa fún ilé kókó tó kojú. Mo ní mo tí mò ń sọ wà incarnate to God sísun ní beríkì, kó làwọn yẹ pé mo mọ̀ pé àwọn ìdókò yìí wọ́n degun ẹja sí mi lọ́rùn, wọ́n há mi lọ́rùn, wọ́n jẹ́ wọ́n.
Má bọ̀, má bọ̀.
La ilaha illallah. Ọkùnrin lọ́wọ́ kẹ́ àbá. Ọkùnrin ó ní rọ̀bá tó tún jáṣ.
Ọkọ ní
Rọ̀bá tó tún jáṣ.
Wá sọ rẹ o, ẹ ti pọ̀ bá ń tẹ́ ẹ bá ti mọ kéwú ní ọba máa wówó kí àwọn ọ̀pọ̀ ní kéwú máa o. Ìyún ń bọ̀ wá sí ẹ̀ ń bá ń jọ mi mo àti ríyàn bíi mẹ́fà báyìí tí wọ́n kò ní kéwú, wọ́n sì máa dààmú.
La ilaha illallah.
Kèsè pé o.
La ilaha illallah.
Wà máa ṣùkúrì laha hamda walakin. Ọpẹ́ tí mò ń dún fáwọn ilé kókó yìí, kìí ṣe pé mo fi ń yìn wọn, kìí ṣe pé mo fi ń tọrẹ fáwọn ọmọ mi, kìí ṣe pé mo ń tọrẹ fáwọn èèyàn mi, àbí fáwọn ọ̀rẹ́ mi, àbáwọn ọmọ ọ̀rẹ́ mi náà, kìí ṣe pé mo ń tọrẹ fún wọn. Walakin ní tó jẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni àrọ́fútù biha àdúwì mi sọ̀díkì, ó ṣe mí lóore kan pàtàkì, oore wo dẹ̀ ni? Oore pé kí n dá ọ̀tá mi mọ̀ yàtọ̀ sí àwọn ọ̀rẹ́ mi, tí mo fi ń mọ̀ àwọn tó yẹ pé eléèké ebú mi náà jẹ́, tán sì èké ebú mi látara pé mo wá.
Ó ní bàtà pẹ̀lú Ìbàdàn. Ìmọ̀kọ̀yọ́ ọmọ Ìbàdàn ní oṣù tí ìbá ṣe Ìbàdàn, Ìbàdàn láti wò ó. Ahọ́n eléyìí Ìbàdàn láti wò ó.
Àwọn ẹ̀dùn.
Ṣé bẹ́ẹ̀ ni àbẹ́kọ̀?
Àánukúnlọ.
Ìbàdàn láti wò ó àbí bọ́dọ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, ìgbà tó mo ti ń kọ́ mọ̀ sí Ìbàdàn lówó mi. Ayakumullah.
Ọlọ́run wà láàrin àyà mi ti ká òkè kọ́ máa lọ dákọ̀ gbòó lórí kí ni? Alhamdulillah, kòkó tí ẹ̀ tó bẹ́ẹ̀.
Ayakumullah.
Ahọ́n wo ló ń lò?
Àwọn Ìbàdàn bí sọ̀rọ̀ àwọn olóńlò.
Àwọn Ìbàdàn ni.
Barakallahu. Ọlọ́run ò ṣe o.
Ya Rab.
Jazallah kanula.
جزى الله الشدائد كل خير وإن كانت تغصصني بريقي وإن كانت تغصصني بريقي فما شكري لها حمدا ولكن عرفت بها عدوي من صديقي عرفت بها عدوي من صديقي.
Àwọn ọmọ tó fi àdírẹ́sì.
Ọlọ́run jọ̀wọ́ bá wa sọ àfà wa amúbí ẹ̀yà pẹ̀láwà olólùfẹ́ Kétí alábòsí ó máa sẹ́lẹ̀ wà lórí.
wa.
Etí alábòsí back to sender ni ó fi ṣe. Àwọn alábòsí kàmásùn.